أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹni ń pọ́n. Àwọn tó dọ́gẹ̀dẹ̀ mọ̀ nígbà táwọn rí bẹ́ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ bí ti ṣe, wọ́n ní bá a ti ń wọ́ ọ̀gẹ̀dẹ̀ yìí, ọ̀gẹ̀dẹ̀ yìí ń bàjẹ́ lọ rèé. Ẹni tí ó dá nǹkan mọ̀, òun rọ́gẹ̀dẹ̀, òun ni ah, ìmọ̀ sí bí ẹni ń pọ́n mọ̀ ni. Ìgbà ọ̀gẹ̀dẹ̀ tó wá bàjẹ́ tán, lẹni tó ní pọ́n náà tó wá mọ̀ pé àyìnṣe á mọ̀ ni, àṣẹ ń tiẹ̀ ń bàjẹ́ ń jọ tẹ́ àwa sọ pé ń pọ́n ni. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá, àwọn atótó ọ̀rọ̀ míì sọ, wọ́n ní bọ́mọdé bá ṣubú, iwájú lọmọdé máa ń wò. Nígbà ọmọdé ò lóye tó ní tó kan ọmọdé ṣáà ni pé ẹ̀rí mi ṣáà mo fẹ́ débi tí ń lọ. Wọ́n ní àmọ́ bàgbàlagbà bá ṣubú, ẹ̀yìn làgbàlagbà máa ń wò. Èyí ṣe tágbàlagbà ń wẹ̀yìn nígbà Ọlọ́run fún àgbà lọ́gbọ́n àti òye. Kí ló fà á ni pé a ń tó gbé mi ṣubú yìí jẹun wò ó, torí tí n bá tún lọ wájú kírú ẹ̀ lè mọ́ gbé mi ṣubú mọ́. Tó sábà bí kírú ẹ̀ lè mọ́ gbé mi ṣubú mọ́ ní mágbàlagbà wẹ̀yìn. Ọmọdé ibi tó ń sáà ń lọ lòun wò, kò kọ́kọ́ wo ṣubú lẹ́lẹ́kejì, kò kọ́kọ́ ṣubú lẹ́lẹ́kẹta, kódà kò kọ́kọ́ ṣubú lẹ́lẹ́kẹrin tó padà fi wá dá lápá. Jàmáà, níjọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́ lọ́lẹ̀ Yorùbá yìí táwọn wípé ọ̀gẹ̀dẹ̀ wa yìí máa ń bàjẹ́, kálukú mà sọ pé ń pọ́n mà ní. Níjọ́ wọ́n sọ àwọn al-a'immatul a'lam tí wọ́n sọ wọ́n tí wọ́n fi wọ́n wé sí ndínlẹ̀ Yorùbá yìí, gbogbo wa là ń sọ pé ìwà ni bí ń sọ̀tàn ni bá àfáà ni àfáà ní òun àfáà sí lónà kò sáfà tí ò lè challenge, even challenge àwọn al-Imam al-Bukhari alayhi rahmatullah. Ó tún ṣe fẹ́rẹ̀, ó kò mẹ́ ń gbọ́ ọ̀dọ̀ àwọn àlọ́bá nínú kọ́kọ́ wà ó fẹ́rẹ̀ àbá bọ́ sọ́dọ̀ àwọn ọgbà àwọn al-Imam al-Bukhari, ó fún fẹ́rẹ̀ lórí àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìjọ lórí àwọn sábẹ́ ọ̀rọ̀ náà àmọ̀sọ́ di nǹkan pé ọ̀gẹ̀dẹ̀ mọ̀ ti ń bàjẹ́, kálukú sọ pọ́ ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n ni, ẹ̀yìn sọ̀tàn ni. Àfa kankan wí láwà ní lọ níjọ́ náà lọ́hùn, ń sọ̀tàn ni, àwọn ní bú sàhábà, kò bú sàhábà, ń sọ̀tàn ni, ń sọ̀tàn ni, ee ee ee. Àmọ́ nísìnyí ó dàbí pé ojú kálukú wa ti wá já pé ó dàbí pé ọ̀gẹ̀dẹ̀ yìí ti ń bàjẹ́, kò pọ́n, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ lọ ni. A máa ti wá ṣubú nù, ẹ mọ́jà wá wo wájú o, ẹja wo ẹ̀yìn bò láti ń bọ̀. Torí gbogbo ẹ ti pokúlù musu nísìn. Ẹ wá wo bí kálukú náà ti wá ń kọ́mẹ́ǹtì lónìí. Ìgbẹ́ ni wá bá débi tí wọ́n ń pàtàn bàbá kálukú wa nípakúpa nísìn, tí ń pàtàn dílé kálukú wa nípakúpa nísìn, tí ń pàtàn àwọn àlùfáà tó ní kálukú wa gbà fún nípakúpa nísìn. Àwọn táwa wá là ń ṣe jọ náà táwa fi ń protect ọ̀nà àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn èèyàn mọ̀ ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn mọ̀ ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ́ńjọ́ táwa lọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́ tán ní ń pọ́n ni kálukú náà ti wá gbà pé ọ̀gẹ̀dẹ̀ yìí ń bàjẹ́ ní lóòótọ́. Mo wá wo kọ́mẹ́ǹtì táwọn èèyàn ń kọ́mẹ́ǹtì. Ìjọ tí ọ̀rọ̀ lọ láàrin ìyá Ìbàdàn àti bàbá Èkó yìí náà, tán àwọn àtàkàn pakúpa ń gbà ìyá Ìbàdàn padà mọ́ fèsì. Àfà ìyá Ìbàdàn tó fàdúrà ránṣẹ́ láti mọ́ kánjò ní èsì ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ bọ́mṣẹ́lì náà tún ni. Àwọn agan yìí sọ tó báyìí ń jọ tiwa àtẹ́fi sọ wádà láìlẹ́kọ̀ọ́ ọmọ. Àwọn agan yìí sọ tó báyìí lọ́jọ́ tiwa ẹ̀sọ́ wádà láìlójútì ọmọ. Àwọn agan yìí sọ aláì àwọn agan sọ tó báyìí jọmọ à ń gbọ́ ẹjọ́ gẹ́ ah ìkùtù bí ti mọ kí ó tó àtàwọn alùsùn ẹgbẹ́ rẹ̀ bọ́n ti nímọ̀ tó wọn ní làákàyè, wọn ní hikima, wọn ní kinní kan. Èyí tó lùwá sí ni pé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan. Tí kálukú wa ti wá gbàgbé àyà yìí gbà tó wá ń kan kálukú wa nísìnyí? Ẹ wá wo bí kálukú náà ti wá ń fèsì. Bàbá mufti, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún bàbá mufti, kó mú ọdún kó máa náà dójú báyìí lọ. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ wo àwọn èsì tí ń jáde. Àwọn ọmọ bàbá mufti ń fún àwọn èsì kan, kódà comment section wọn ó gbóná ju comment section wa lọ́ngbà táwa máa ń sọ̀rọ̀ àwọn sàábé jọ̀nà náà. Gbogbo comment section alùsùn náà àwọn máa ń fọ́lò rẹ̀ jọ náà. Àwọn comment section lè wá ní agbára. Àfà ẹni wá dígbà sí wọn lọ́wọ́ kálukú, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ akọ, lọ́wọ́ abo. Kódà àwọn onískìtì gan, àwọn gan tó ti fi bàbá sí ẹ̀yẹ́ nísìnyí wà ní awágùn òsè tó báyìí jọ náà tẹ̀sùn wádà láìlẹ́kọ̀ọ́ ọmọ. Àṣejọ́ náà wá ti rí pé ọ̀gẹ̀dẹ̀ ti ń bàjẹ́, kálukú sọ pé nǹkan ni tó. Lọ́mọdé bá wá ṣubú, iwájú lọ́mọdé máa ń wò. Bágbà bá ṣubú, ẹ̀yìn ni máa ń wò. Ẹ má jà wájú o, ẹ já wọ ẹ̀yìn pé ń bù lọ́rọ̀ ti dàrú. Ẹgbẹ́ ní bá súnmọ́ àlùfáà yẹ dákun ẹ súnmọ́ ẹni ó lọ rí túbá láàrin òun àtọ́lọ́run lọ́rọ̀ àwọn sàábì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìyẹn ọ̀nà luhumul ulama masmuma, luhumul ulama masmuma. Ẹ ń bá ti dẹ inú dé ẹran àwọn àlùfáà tí ń jẹ ẹran àwọn àlùfáà, ọ̀ ń jẹ ìwọ àwọn àlùfáà nù o, àwọn àlùfáà nù o.
Àwọn àlùfáànù o, Ọlọ́run wá mọ iye àwọn al-a'immatul a'lam táfà yìí ti jẹ ẹran wọn, ó jẹ ìwọ wọn. Ẹwà já wò ó, àwa ń sọ̀rọ̀ àwọn àlùfáà tó sì ń wí pé ìwọ ni kéèyàn ó jẹ ẹran wọn. Ẹwà wẹ́n tí wọ́n ń jẹ ẹran àwọn sàábé, kí ni wọ́n ń jẹ? Kí ni wọ́n ń jẹ? Ẹnì kan ò sì ní jẹ́ wọ́n àwọn àlùfáà àfikọ́lọ́hún tú àṣírí rẹ̀ kó náà tó jáde kó láyé. Ó ń lárí yìí o. Gbogbo ẹni tọ́lọ́run bá tún lógbọ́n, tọ́lọ́run bá tún lóye, ẹ dákun, àwọn àgbàlagbà, àwa mọ̀ pé àwọn àgbàlagbà kú, àmọ́ nítorí táwọn àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, ẹ dákun, ẹ ń bá lè pe bàbá yìí lákèésí ọ̀rọ̀ àwọn sàábé yìí, rípakọ́sàn rẹ̀ dáa, ẹni ó kó jẹ, láì kó jẹ késekése lárí o. Kàsàkàsà ń bọ̀ lọ́nà tí ń jẹ́ bàbá fún késekése. Wa tilkal amthalu nadribuha linnasi la'allahum yatafakkarun. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.